Bí òní ti jẹ́ ọjọ́ ìṣẹ́gun, lórúkọ Jésù Kristi, ìṣẹ́gun ni fún ọ. Ní gbogbo ọ̀nà, ìṣẹ́gun ni fún ọ. Lórí ogun ayé rẹ, ìṣẹ́gun ni fún ọ. Lórí ogun ọ̀tá tó yí ọ ká, ìṣẹ́gun ni fún ọ. Láàárín ọ̀tá tó wà, ìṣẹ́gun ni fún ọ. Bí ó ti wù kí ogun náà kó pọ̀ tó, lórúkọ Jésù Kristi, Olúwa ṣẹ́gun. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, ogun tó ń bá ọ wọlé, tí ń bá ọ jáde, ogun náà dẹ̀yìn lẹ́yìn rẹ. Lórúkọ Jésù Kristi, Olúṣẹ́gun ṣẹ́gun ogun ayé rẹ. Olúṣẹ́gun gba ìjà rẹ jà. Ajagun ṣẹ́gun òde ọ̀run, ó gba ìjà rẹ jà. Lórúkọ Jésù Kristi, gbogbo ọwọ́ tó ń bá ọ fínra, ọwọ́ tí ń bá ọ jagun, lórúkọ Jésù, gba ìṣẹ́gun lórí wọn. Lórúkọ Jésù, gba ìṣẹ́gun lórí wọn. Lónìí, ìṣẹ́gun ni fún ọ. Ní gbogbo ọ̀nà, ìṣẹ́gun ni fún ọ. Bí o ti ń lọ lórí àjò rẹ lónìí, mo gbàdúrà, ìṣẹ́gun ni fún ọ. Ó ṣẹ́gun, ó sì borí ọ̀tá, ó wálé pẹ̀lú ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa.